Tí wọ́n ń pè ní Sunday Ìgbòho fọ̀rọ̀ àwọn Fúlàní náà rẹ́rìn-ín títí ni. Wọ́n ní wọn ò tí ì rí kinní kan o, pé gbogbo ohun tí Sunday ń ṣe fún wọn yẹn, pé nǹkan kékeré ni o, pé kò tí ì ṣíná fún wọn, àti pé tí Ìgbòho bá jáde tán sí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni yóò fẹsẹ̀ fẹ́, nítorí pé kì í ṣe pé kò sí irin ní ìlú òyìnbó mọ́. Bí wọ́n ṣe fẹ́ kí abẹ́rẹ́ kéré mọ́ ló mọ́ ni. Kì í ṣe pé kò sí oríṣiríṣi àrà lọ́wọ́ Ìgbòho, ìwọ̀nba tó fẹ́ kí àwọn èèyàn náà rí ni wọ́n ń rí, nítorí àwọn ohun tó ń ká lọ́wọ́ kò ju ti àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá tí wọ́n ní kó sinmi lọ. Kò sí ohun tó wáá fa ìjà àwọn Fúlàní ju ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho lọ́sẹ̀ tó kọjá lọ, níbi tí Ìgbòho ti kó àwọn aṣáájú Fúlàní ibẹ̀ jọ, tó sì kìlọ̀ fún wọn pé àfi kí wọ́n wá Kúbúrátù Ọmọ́wùnmí tí wọ́n jí gbé síta, òun àti ọmọ ẹ̀ pẹ̀lú àbúrò ẹ̀ kan. Níbẹ̀ ni Sunday ti sọ fún wọn pé bí ajá bá ń sinmi kó mọ ojú iná o, oníṣàngó gbọ́dọ̀ mọ èrè ẹni tí òun lè dànù. Bó bá da èrè alájà àgbúlànù, bàbá amúgbà yóò gbé aṣọ orí ẹ̀ dọ́dọ̀ ọba o. Wọ́n ní ìmàlẹ́ bá sọ̀rọ̀ ńlòjó bá kú gbùgbù, wọ́n ní ìmàlẹ́ bá ṣe láàyè là, oníṣẹ́ rí i pé Ọlọ́run jẹ́rìí òun. Bó ṣe rí bẹ́ẹ̀ ni pé ní òru ọjọ́ tí Ìgbòho tó pe àwọn Fúlàní wọ̀nyí jọ, tó sì sọ pé kí wọ́n wá ẹni tí wọ́n jí gbé náà jáde, ní fídíò kan bẹ́ síta níbi tí wọ́n ti ń gbé ọkùnrin náà sókè, tí wọ́n ń fà á rìẹ̀rìẹ̀, tí wọ́n sì ń pariwo orúkọ ẹ̀, nítorí wọ́n ní wọ́n ti rí àwọn tí wọ́n jí gbé náà, pé àwọn Fúlàní ti wá kó wọn dà sílẹ̀ o. Nígbà náà ni ẹgbẹ́ àwọn Fúlàní oríṣiríṣi bínú. Nígbà náà ni àwọn ẹgbẹ́ Haúsá àpapọ̀ náà bẹ̀rẹ̀ ìjà. Àwọn sì jókòó sí ìpàdé ìjọ̀ngbọ̀n. Wọ́n ń pariwo láti orí òkè wá, wọ́n sì ń dárúkọ Tinubu, bẹ́ẹ̀ ni wọ́n ń dárúkọ Mákindé, bẹ́ẹ̀ ni wọ́n ń lọ́gun tòbí ẹni tí mọ́tò gbá, pé kí wọ́n kìlọ̀ gidigidi fún Sunday Ìgbòho, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò jọ gbé pẹ́rẹ́kì kaná o. Ọ̀rọ̀ náà kì máa ṣe kékeré rárá o. Ẹgbẹ́ àwọn Àrèwá gan ló kọ́ jáde, Àrèwá Consultative Forum. Wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni, a kì í fi rán ọmọ ẹni, pé àfi kí wọ́n tètè bọ́ síta kí àwọn fọ́n rere, torí bí àwọn ò bá ṣe bẹ́ẹ̀, bí sòbìyà yóò dégbò, Olúgànbẹ là á ké sí ni. Ọ̀wá tí Sunday Ìgbòho gbé tó gbé sáwọn yìí, àgbà ló mọ̀dí ọ̀rọ̀ ni, káwọn ọmọdé lọ jókòó jẹ́ náà. Àwọn àgbàlagbà Àrèwá ní àwọn làwọn kọ́kọ́ gbọ́dọ̀ ṣarajọ kí àwọn sì dá sí ọ̀rọ̀ náà kíákíá. Bẹ́ẹ̀ ni akọ̀wé ìpolongo ẹgbẹ́ wọn, Ọ̀jọ̀gbọ́n Tọ́kọ̀ Muhammad Baba, ní pípè tí Sunday pe àwọn aṣáájú Fúlàní jọ, tó sì ń sọ fún wọn pé òun fún wọn ní gbèdéke wákàtí 2 yẹn, kì í ṣe ohun tó dáa rárá o, ohun tó lè ba nǹkan jẹ́ ni. Àgbàlagbà ọ̀mọ̀wé lọkùnrin Fúlàní náà o, nítorí bẹ́ẹ̀ òyìnbó ńláńlá ló ń sọ. Ó ní ohun tí Sunday Ìgbòho ṣe kò bófin mu, ìyẹn ló pè ní unconstitutional. Ó tún ló léwu, ìyẹn ló pè ní dangerous. Ó wá ní kinní náà lè ba gbogbo ohun tó ti wà nílẹ̀ jẹ́ pátápátá. Ó ní kí ìjọba àpapọ̀, àwọn olórí agbófinró àti àwọn ọba aláyé gbogbo tètè pé Sunday Ìgbòho kí wọ́n bá a sọ̀rọ̀, nítorí bó ṣe dá ẹ̀yà Fúlàní yà sọ́tọ̀ tó ń halẹ̀ mọ́ wọn yẹn, tó ń fẹ́ lé wọn níbi tí wọ́n ń gbé látọjọ́ yìí wá, ohun tó lè fa wàhálà ni o, torí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni yóò dà bó bá fẹjú tán. Muhammadu Baba ní nígbà tí Ìgbòho wá kó àwọn aṣáájú Fúlàní yìí jọ, ohun tó ṣe ni pé ó ń pe gbogbo Fúlàní ní ọ̀daràn àti ajínigbé ni, àti pé gbogbo ìwà ìfẹ̀míṣòfò tó ń lọ ní Nàìjíríà báyìí, àwọn Fúlàní ni wọ́n wà nídìí ẹ̀, pé ohun tí Ìgbòho ń sọ nìyẹn. Ó ní ìwádìí wo ni Ìgbòho ṣe tó fi mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tàbí ní ìlú wọn, àwọn Fúlàní ni wọ́n ń ṣe é? Pòfẹ́sọ̀ náà ní ṣé ẹ̀yà kan wà tí wọn kì í jí gbé ní Nàìjíríà yìí ṣá, pé wọ́n ń yí àwọn Fúlàní náà gbé fún Ìgbòho láti wá máa pàṣẹ fáwọn Fúlàní nígbà tí kì í ṣe òun níjọba tàbí agbófinró, ohun tí ò bófin mu ni. Àmọ́ kíá ni Ìgbòho náà ti dáhùn. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹlẹ́fọ̀ọ́ ni. Ẹni tí wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ o tó sáré dáhùn pé ẹ̀fọ́ tòun kì í ṣe ẹ̀fọ́ inú àkìtàn, ṣé ẹnìkan béèrè lọ́wọ́ ẹ̀ ibi tó ti mú ẹ̀fọ́ ẹ̀ wá ni? Ìgbòho ní òun ò dojú ìjà kọ àwọn Fúlàní o, àwọn ọ̀daràn tó wà nínú àwọn Fúlàní lòun àtàwọn ẹgbẹ́ àwọn ń dojú kọ. Ó ní kò sí tàbí ṣùgbọ́n pé àwọn Fúlàní kan wà tí.
Tí wọ́n mọ̀ nípa ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó ń lọ ládùúgbò àwọn. Nígbà tó sì jẹ́ ọmọ ibẹ̀ lòun, òun ò sáà ní lajú sílẹ̀ kí àwọn kan wáá kó àwọn bàbá òun lẹ́rú lórí ilẹ̀ wọn. Bí tọkọ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ àgbààgbà àríwá náà jáde tìjàtìjà o. Lọ́jọ́ kan náà, nígbà kan náà ni o. Àfi bíi pé wọ́n ti sọ fúnra wọn tẹ́lẹ̀ pé kí kálukú sọ tinú ẹ̀, ẹni bá ní òkòkò jù ú, ẹni tó bá sì ní dàrọ́ kó sọ ọ́. Ohun tó jọ pé ó gbé Northern Elders Forum jáde nìyẹn, ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Haúsá. Pòfẹ́sọ̀ tún ni agbẹnusọ àwọn náà, Abubakar Jidere. Ó náà sọ̀rọ̀ tìkanra tìkanra ni o. Ó ní ta ló sọ fún Ìgbòho pé àwọn Fúlàní ni wọ́n ń jiyàn gbé tàbí pé àwọn la fẹ̀mí ṣòfò? Ó ní kí Ìgbòho wá sílẹ̀ Haúsá kó wá wòye Fúlàní tí wọ́n ti jí gbé ní Kẹ́bì, ní Sàǹfàrà, ní Sokoto àti Katsina, pé tí òun náà bá rí, ẹ̀rù yóò bà á. Òun náà tún ní àfi kí wọ́n kìlọ̀ fún Ìgbòho kó fi àwọn Fúlàní lọ́rùn sílẹ̀ o. Òun tiẹ̀ ní àwọn ọ̀daràn míì wà nínú igbó tó jẹ́ aṣọ Fúlàní ni wọn yóò wọ̀ sọ́rùn wọn. Ẹni bá sì rí wọn lókèèrè yóò ti rò pé Fúlàní ni wọ́n ni. Bẹ́ẹ̀ wọn kì í ṣe Fúlàní. Ìwádìí gidi ló lè fi irú àwọn èèyàn tí wọ́n jẹ́ hàn, tó sì lè jẹ́ kéèyàn mọ̀ pé wọn kì í ṣe Fúlàní rárá. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí wọ́n ń gbọ́rọ̀ yìí, tí àwọn náà sì jẹ́ Yorùbá, ń béèrè pé kí ló dé tí gbogbo Nàìjíríà kò máa pariwo ẹ̀yà míì ju àwọn Fúlàní lọ, àti pé láti ọjọ́ tí wọ́n ti mú àwọn afẹ̀míṣòfò yìí, ó di mélòó ẹ̀yà míì tí wọ́n mú tí kì í ṣe Fúlàní? Ṣebí àwọn ọmọ Fúlàní yìí fúnra wọn máa ń ṣe fídíò tí wọn yóò máa kó owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n bá jí gbé síta, tí wọn yóò sì máa sọ pé Fúlàní làwọn. Pé àwọn yẹn ló yẹ káwọn àgbààgbà ilẹ̀ Haúsá bá sọ̀rọ̀, torí kò sí èrè fún wọn nínú kí wọ́n dojú ìjà kọ Sunday Ìgbòho. Bí àwọn àgbààgbà yìí ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kan tún jáde tí wọ́n ní àwọn làpapọ̀ ẹgbẹ́ àwọn ará ilẹ̀ Haúsá, pé kò sí ohun tí àwọn torí ẹ̀ wá ju ìkìlọ̀ gidi fún Sunday Ìgbòho lọ, pé torí ẹnìkan kì í sọ pé kí ọmọdé má tọwọ́ bọ̀ náà o, àmọ́ tó bá tọwọ́ bọ̀ náà, tí kinní náà bá jó, yóò mọ ohun tí iná ń ṣe fún ni. Ẹni tó jẹ́ alága tiwọn gan ló sọ̀rọ̀, Jamilu Charanchi. Ó ní ẹgbẹ́ àwọn tí ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn sì ti rí i pé ààyè ìgbàkúgbà ló gba Sunday tó fi ń kọjú sí àwọn Fúlàní, nítorí apá ẹ̀ kò ká ohun tó fẹ́ ṣe náà rárá o. Bí àwọn Fúlàní bá sì yíjú padà sí àwọn tí kò mọ̀ pàápàá, yóò bá a dárò tó bá yá. Àwọn ní gbogbo àwọn Fúlàní tó wà ní Nàìjíríà, ẹni tó ń tẹ̀lé òfin ni gbogbo wọn, kò sí arúfin nínú wọn. Bí Sunday Ìgbòho bá sì rí ọ̀kan nínú àwọn tó ń ṣe ohun tó lòdì sófin, kó lọ sọ fáwọn agbófinró ni, kì í ṣe kó wá sọ ara ẹ̀ di agbófinró, kó sì máa halẹ̀, kó máa dúnkokò mọ́ àwọn aṣáájú Fúlàní gbogbo. Wọ́n ní àwọn ò ní gbà yẹn fún o. Àmọ́ àwọn ọmọ ẹ̀yìn Ìgbòho ti dá òun lóhùn tiẹ̀. Wọ́n ní ta ló mọ òkòló tiẹ̀ lọ́yọ̀ọ́, pé irú ẹgbẹ́ wo lẹgbẹ́ tiẹ̀, níbo lẹgbẹ́ náà sì ti wá, ẹgbẹ́ tí ò lórúkọ níbìkan tí wọn ò sì mọ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún. Wọ́n ní àwọn yẹn náà gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀, àwọn náà dá sí i ni. Wọ́n jáde láti wá sọ̀rọ̀ sí ohun tí wọn ò mọ̀dí, wọ́n ń fi ẹnu lu ẹnu lásán. Wọ́n ní àwọn tí wọ́n wà ní ìlú Ìgbòho àti àyíká ibẹ̀ kò bá Sunday jiyàn. Wọn ò bá Sunday jiyàn pé àwọn ọ̀daràn wà láàrin àwọn, tí fúnra wọn sì sọ pé àwọn yóò mọ bí àwọn ọ̀daràn náà yóò ti ṣe jáde tàbí tí àwọn yóò fà wọ́n lé àwọn agbófinró lọ́wọ́. Kí wàá ní ti àwọn tí wọn kò gbé àdúgbò náà tí wọ́n ń rojọ́ wẹ́wẹ́ níbi tí ẹnìkan kò ti rí wọn. Wọ́n ní àwọn gan ló yẹ kí wọ́n wádìí ọ̀rọ̀ lọ́wọ́ àwọn Fúlàní agbègbè ọ̀hún, kí wọ́n sì mọ ìdí tí Ìgbòho fi ṣe ohun tó ṣe. Nígbà náà ni àwọn ọmọdé kan jáde láti ìlú Bani. Wọ́n ní Sunday Ìgbòho bú ọba àwọn ni wọ́n wá ti bòròró kan ṣáájú. Ìyẹn gun ọ̀kadà, ló bá jókòó téńté sórí ọ̀kadà, ló bá ní àwọn ti múra Ìgbòho sílẹ̀, àwọn ń retí òun alára pé kó sọ ìgbà tó bá fẹ́ wá, àwọn yóò fi owó ọkọ̀ ránṣẹ́ sí i, pé tó bá fi lè yọjú sí ìlú Bani, pé ó dá àwọn lójú pé kò ní padà jáde níbẹ̀. Àwọn yìí ní Sunday Ìgbòho ń sọ̀rọ̀ sí ọba Bani kàṣàkàṣà pé ṣé ó rò pé ohun tí òun ṣe ní Ìgàngàn níjọ́sí, òun tún lè ṣerú ẹ̀ lọ́dọ̀ tàwọn ni, ìyẹn ní ìlú Bani, pé obìnrin lásán ni kò mòrò, àmọ́ bí obìnrin bá fojú di orò, orò yóò gbé o. Nígbà tí èèyàn bá wo ọmọ kékeré tó ń sọ̀rọ̀ náà, tọ̀hún yóò ti mọ̀ pé àwọn kan ni wọ́n rán níṣẹ́ tó ń jẹ́, torí àwọn kan wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ń gún un ní kẹ́sẹ́, tí àwọn náà ń sọ̀rọ̀ pé kó máa sọ̀rọ̀ tó ń sọ náà lọ.
Àmọ́ àwọn tí Ìgbòho kò dá a lóhùn. Wọ́n ní òròmọdìyẹ lòun, òròmọdìyẹ tí ò màwòdì, ìyá ẹ̀ ló mà ṣá, ìyá ẹ̀ tó sì mà ṣá yìí, òun ò jẹ́rí ẹyẹ oko fín o. Àwọn ọmọlẹ́yìn Ìgbòho yìí ní ọmọ náà kò mọ ohun tí àwọn ń sọ, kò sì mọ bí ọ̀rọ̀ náà ti jẹ́, kí lèèyàn yóò máa dá a lóhùn sí pé ajá tó rí ìkòkò tó ń gbó lòun, èṣù ó ṣe kókò, ajá yẹn gan lèṣù ń ṣe. Pé nígbà tí ọ̀rọ̀ náà bá dójú ẹ̀ tán pátá, yóò mọ̀ pé kò sí ohun tí àwọn lè ṣe jù kí àwọn rí i pé kò sí ọ̀daràn lọ́dọ̀ àwọn. Gbogbo àwọn afẹ̀míṣòfò tó bá wà láàárín àwọn làwọn tú síta, tí àwọn sì ta kété sí ìwà ìjínigbé ní gbogbo àdúgbò àwọn yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ yóò pagi lára wọn ni. Bẹ́ẹ̀ làwọn Fúlàní yìí ń jáde lójoojúmọ́ sí o. Bẹ́ẹ̀ lóríṣiríṣi ẹgbẹ́ wọn ń halẹ̀. Wọ́n ṣà ń sọ pé bí àwọn bá mú Ìgbòho, àwọn yóò fi mú ẹ̀dánrin ni. Ṣùgbọ́n Ìgbòho àti àwọn èèyàn ẹ̀ kò yé rẹ́rìn-ín. Wọ́n ní gbogbo àwọn Fúlàní yìí ìnàjú ni wọ́n jọ wà, torí bí ajá bá fojú kan ẹkùn yóò pa lọ́lọ́ ni. Èyí tó ń ba àwọn èèyàn lẹ́rù nínú gbogbo ọ̀rọ̀ yìí jùlọ kì í ṣe ti àwọn Fúlàní tí wọ́n ń dún màhúrú màhúrú mọ́ Ìgbòho yìí. Èyí tó ń ba àwọn èèyàn lẹ́rù ní ti àwọn èèyàn nílẹ̀ Yorùbá gan-an, pàápàá àwọn tí wọ́n wà níjọba àti àwọn ọlọ́pàá. Ohun tí àwọn èèyàn ń sọ ni pé àwọn tí wọ́n ń bá Sunday Ìgbòho jà ní kọ̀rọ̀ àti ní gbangba láàrin àwọn èèyàn ìjọba yìí lè ṣe ọmọkùnrin náà léṣe tí wọ́n bá pàdé ẹ̀ lẹ́sẹ̀ ògbèjì, tí wọ́n yóò sì fi ọ̀rọ̀ àwọn Fúlàní yìí kẹ́wọ́ pé àwọn Fúlàní tó ti lérí pé àwọn fẹ́ ṣe é léṣe náà ni wọ́n padà mú un. Láti ibí yìí síbẹ̀ yẹn, àwọn ọlọ́pàá pàápàá àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fẹ́ràn Ìgbòho. Bí wọ́n bá sì pàdé ẹ̀ lóòkùn, kò jọ pé wọn yóò kọrin rere kí ara wọn. Bẹ́ẹ̀ náà ni gómìnà Ṣèyí Mákindé tó ń ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà kò fi hàn pé òun nífẹ̀ẹ́ sí gbogbo ohun tí Ìgbòho ń ṣe. Kódà kò jọ pé ó fẹ́ àwọn ìgbésẹ̀ ọkùnrin náà rárá ni. Bí irú nǹkan báyìí bá sì wà, bí ikú ilé kò pani tó dé ò lè pani ni o. Ọ̀tá kì í déédéé rí ni mú tí aráalé ẹni ò bá bá wọn dá sí i. Àmọ́ Ìgbòho àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kò yé sọ̀rọ̀ pé kò sí ewu lóko àfi gìrì àparò nìkan. Wọ́n ní kí àwọn tó fẹ́ tàwọn lọ fọkàn balẹ̀, torí bàgẹ̀bàgẹ̀ àkàlàmàgbò kò lóhun tí yóò fòkè ṣe. Bí ẹyin adìẹ bá dárí sọ òkúta, tinú ẹ̀ yóò bàjẹ́ lásán ni. Ìyẹn làwọn kan ṣe ń gbàdúrà fún, tí ọ̀pọ̀ èèyàn sì ń kìlọ̀ fóun náà pé kó ṣọ́ra, pé ojú lalákàn fi ń ṣọ́rí, ọ̀pọ̀ aláǹgbá ló sì dakùn délẹ̀, kò sẹ́ni tó mọ èyí tí inú rùn nínú wọn. Ọláìwọlá Alága ló ń ṣe àyẹ̀wò sí ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń bínú sí Sunday Ìgbòho.
Tọ́rọ̀ Nàìjíríà ń lọ yìí. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, òun nìyẹn. Mo ní sáré gbélé wá fún yín because I have a lot to do. Body cream is available. Mo ti ní màá gbé yín dé lílọ, ẹ jẹ́ gbé yín débẹ̀. Yes, òun ni àwọn ẹja lóríṣiríṣi, òun lẹ̀ ń wò yìí. Ẹja ilé báyìí sí ẹja panla ni, panla, àwọn panla ńláńlá ni o, tó gbẹ dáadáa, spicy panla, òun lélẹ̀ báyìí. Ó dẹ̀ gbẹ dáadáa. Any country máa bá yín send ẹ̀ síbẹ̀. Tí yín ní pé kẹ́kọ̀ọ́ ra fomi gbóná ṣàn kẹ́dà sáta, ẹ̀kọ́ ra fi ṣàn kẹ́dà sáta. Òun ní this our panla. Mo ní big pack, mo ní small pack. Bákan náà, Thailand fish, Thailand fish ńlá pátápátá ti máa ń pack yẹn, ìyẹn ti tán. Àwọn size tó wà lélẹ̀, four four ló wà ní inú ilé. Bákan náà, Magana fish, ṣẹ́rí Magana fish yẹn, mi ò pack ẹ̀ púpọ̀. Òun nìyí, mo sì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Òun lélẹ̀, mẹ́rin péré ló wà nínú ẹ̀ bó ṣe wà, ó dẹ̀ tóbi. Just four ní o. Ẹja gígé ni, ó tóbi dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti ra Magana fish lọ́wọ́ mi, ẹ ti mọ owó ẹja tí mo sọ yẹn, ó tún ti dé padà. Bákan náà, ó poroko, àwọn boneless tí ò lè gungun, òun lélẹ̀. Àwọn orí panla lélẹ̀. Edé, ah, kámẹ́rà yóò gbé yẹn. Ok, edé wà lókè ń bíbà. Ẹ jẹ́ wo bí mo ṣe lè, bóyá mo ṣe lè ṣe. Ṣe ti rí báyìí? Edé lẹ̀ ń wò yẹn. Edé yẹn sì mi ò tí pack àwọn lílọ̀. Tí bá pack àwọn lílọ̀ ń sìn ẹ̀, ó níbi tí màá tàwọn yẹn náà sí. Then Cameroon pepper, òun lẹ̀ ń wò yẹn. Cameroon pepper, ẹ rí pé mo pack wọn, ó decent. Kò ń ṣe inú nylon ló wà this time around, inú ike ló wà. Cameroon pepper àti ata gúngún. Ẹ̀yin tẹ́ bá mọ Cameroon pepper, ẹ mọ̀ pé yes, ata tó máa ń ta dáadáa yẹn, òun ni Cameroon pepper. Then àwọn epo ẹ̀gúsí, ẹ̀gúsí oníke, different sizes méjì lélẹ̀ báyìí.
Kékeré lélẹ̀, àtẹ̀lé ẹ̀ lélẹ̀. Lẹ́yìn yẹn, mo wá láwọn ní pack sachet, big big one, big big pack. Àwọn yẹn náà wà. Kò ṣe bíbá yìí ni mo tò àwọn yẹn sí. I have it, and I also have àwọn ètò òtútó ńlá pátápátá yẹn. Òun lélẹ̀. Ṣẹ́rí ike lè méjì ẹ̀ àti díẹ̀ ló wà ní nylon tẹ̀ ń wò yìí. Ike ẹ pé ke ńlá ni, ike kékeré ẹ̀ náà wà. Méjì ẹ̀ àti díẹ̀ ló wà nínú nylon tẹ̀ ń wò yìí. Ó ṣe ọ̀rá rí kúnkúlù yìí kan tó wà ní ọ̀pọ̀. So àwọn yẹn náà wà. Ẹ̀gúsí mi ò dẹ̀ ní yẹ̀pẹ̀, kò ṣẹ́gúsí oníyẹ̀pẹ̀. Same thing, edé lílọ̀ náà ló iyẹ̀pẹ̀, ó fine dáadáa. Lẹ́yìn yẹn, àwọn ẹ̀fọ́ lóríṣiríṣi ló wà. Mo ní bitter leaf, mo ní scent leaf, mo ní òṣùzà, mo ní ugu, mo ní mo ṣàdáwọ̀ ẹ̀fọ́ yẹn lóríṣiríṣi ṣá. Gbogbo àwọn ẹ̀fọ́ àwọn yíbò yẹn, ọ̀sà ó wà, ugu ó wà, bitter leaf ó wà. There is another one again. Kí lorúkọ eléyìí náà? Efinrin, efinrin náà wà. Torí èmi náà fi bẹ́ẹ̀ mọ orúkọ àwọn ẹ̀fọ́ àwọn yíbò yẹn, but people always ask. Ọ̀tásí, ẹ̀fọ́ yíbò náà nìyẹn náà, ìyẹn náà wà. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn is available. Àwọn iṣẹ́ tí mò ń ṣe nu bíbá yìí ni. I have not finished my work. Àwọn spicy lóríṣiríṣi, àwọn yẹn ló wà nínú carton carton ní ìsàlẹ̀ ń bíbá yìí. So ẹ jẹ́ tó fi bòmí wọ̀nyí. Yes, ṣe ti rí provision store wa? Ṣe rí nínú store bíbá yìí, a lot of things ló wà bíbá yìí, but mi mọ̀ bí mo ṣe fẹ́ hold the camera yẹn ká máa fi rí dáadáa. Mi mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. A lot of things ló wà níbí báyìí. Ṣe ti rí báyìí? We have so many things here, so many. Ibi báyìí làwọn bag bag of rice ni wọ́n wà. Bóyá kí n dẹ̀ turn camera. Okay, I will turn the camera. Ẹ lè rí bag bag of rice, gbogbo ẹ̀ wà níbí báyìí. 50 kg wà, 25 kg wà, 20 kg of rice wà, ọ̀fadà, ẹ̀wà, gbogbo ẹ̀ ibi báyìí làwọn yẹn wà. Èlùbọ́, àwọn Maggi pack pack pack. Ẹ jẹ́ turn camera, bóyá ó máa easy bẹ́ẹ̀ yẹn. Yes, òun ni. Tí bá sọ fún yín wípé èlùbọ́ iṣu mi, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi, wọn kì í dilẹ̀. Ṣẹ́ ti rí báyìí? Èlùbọ́ iṣu lélẹ́yìí o, is about to finish, but mi ti wà lọ́nà. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ṣẹ́ ti rí ibi tí mò ń tóun sí, is now empty. We have just three pack. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ tèmi kẹ̀dẹ̀ nìyí, kò ń ṣe mix one. Àwọn Maggi pack pack pack, àwọn yẹn lélẹ̀. Èlùbọ́ mi ò ń ṣe mix one, jẹ́ kọ́mọ̀ nìyẹn, carton of it, òun nìyí báyìí. Ṣẹ́ ti rí? Sóbò náà wà. Mi ò tí pack àwọn ọjà tán, mo ẹ̀ṣẹ̀ ń pack ní. By the time tí bá máa fi arrange wọn tán, ẹ rí gbogbo ẹ̀. Ṣẹ́ ti rí? Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn provisions, ẹ kàn pè mí, bàbá yín send ẹ̀. Our sardine is about to finish. This is our Milo here, tapioca, ọ̀fadà rice, pando ayọ̀ọ́lá, òun nìyẹn. Our ọ̀fadà rice too is about to finish. This is our bag bag of rice, big big bag of rice. This is it here. Ṣe ti rí àwọn rice wa? This is it. So anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá. And we also have carton carton of Indomie. Indomie ìyẹn náà wà. This is our Indomie here. Ẹ̀yin tẹ́ bá need Indomie, carton carton is about to finish too. A máa restock àwọn yẹn náà padà ń sìn. Gbogbo àwọn eléyìí sìn, àwọn new new one ó wà lọ́nà. Ṣe ti rí wọn báyìí sìn? So anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available. So aṣọ is available too. Òun ní báwo lẹ ṣe fẹ́ wọn sí? Ẹ pè mí, ẹ wá rajà. Ojú òní tí yìí. Ṣẹ́ ti rí báyìí wípé aṣọ wà, aṣọ tún wà nú lọ́hùn náà o. Ṣẹ́ ti rí? Ṣe mọ̀ pé mi ò kí fi bẹ́ẹ̀ ṣó inú ìlọ títí? Aṣọ lẹ tún wò ní inú yẹn náà. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí báyìí? Aṣọ, ẹ kàn máa ń wò fírífírí fírí lọ́ọ̀kan. Àwọn nìyí o. Àwọn wig wà ní ọjà, wig náà máa tún dé by God grace. Àwọn ọjà wig tún wà lọ́nà, àwọn yẹn náà tún ṣì ń bọ̀ pẹ̀lú àwọn jewelries. Once they arrive, màá ṣe kí ni, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
So ẹ patronize mi, ẹ pè mí, ẹ wá rajà o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Gbogbo lówó ní. Ẹ rí i pé pálí ọjà kan lẹ́wọ̀n ń bẹ̀. Mo ṣì arrange àwọn ọjà yẹn lọ́wọ́ ni. Ṣe ti rí báyìí? Ṣé wá bá mi ra ohun tí mò ń tà o. Ẹ pè mí, ẹ rajà o. Come to Lady K African Store, gbogbo lówó store. Kò sí ohun tẹ́ fẹ́ títí dórí Agége bread. Ṣe rí àwọn Indomie kan mo tún tó sí bíbáyìí. Àwọn ìkànnì carton carton of Indomie, àwọn míì tún ní bíbáyìí. This is our showroom tí mo máa ń fi àwọn sample àwọn nǹkan ta ní sí. So we have malt. Mi tiẹ̀ wá fáwọn yẹn wọ̀nyí nínú ilé ọkàn fò. Come and patronize me o. Àwọn Indomie, àwọn another set lélẹ̀, so that people will be seeing it from outside. Ìtàlẹ̀ ń wò yìí, ìtàlẹ̀ ń wò yìí. Sábà bá mi ra ohun tí mo ta, ojú òní tì yín o. Ohun tí mo mọ̀ ṣe rèé o. Mi ò mọ̀ ẹ́ kéèbù ṣe o. Ẹ wá ra body cream. Ẹ ti rí báyìí. Mo tún ṣì máa wá show yín lẹ́ẹ̀kan sí. Once I'm done arranging, máa wá fi wọ́n wọ̀nyí. Ṣé ti rí? This is it here. So ẹ wá ra ohun tí mò ń tà o. Yes, another section la tún wà yìí. Ṣé ti rí wọn báyìí? Aṣọ rèé o. Aṣọ nìyí o. Ṣé ti rí báyìí? Àwọn lọ́fíńdà ní. Ṣé ti rí? Gbogbo ẹ̀yin tẹ́ need àwọn perf, àwọn perf ti wà available. Àwọn special one, not just ordinary perf, àwọn special one is available. Òun ni. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Yes, àwọn míì tún lélẹ̀. Ṣé ti rí? Ṣé ti rí wọn báyìí? Àwọn nǹkan ìṣerun àtàwọn cream tube ta ní, àwọn ló wà ń bí báyìí. Ṣé ti rí báyìí? Yàtọ̀ síbi táwọn wig wà, àwọn expression lélẹ̀. Gbogbo àwọn kínkìn, àwọn yẹn máa dé by next week lágbára Ọlọ́run, wà lọ́nà. We have a lot of things tó ń bọ̀ lọ́nà. A lot, a lot ó ń bọ̀. Ṣé wọ́n bá mi ra ohun tí mò ń ta, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ bá mi rajà tẹ́ fi jẹ́ kó débi tó dé yìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yín. Because mo rántí ìgbà tí mo ṣí ṣọ́ọ̀bù, there is a lot of things níbẹ̀ tí tó yẹ pé mi ò kí ń tà tẹ́lẹ̀. Mi ò ń ta cream, mi ò ń ta bread, mi ò ń ta ẹran, ah, mi ò fa àwọn freezer wa hàn yín. Anyway, next time, next time, màá show yín láwọn deep freezer tá a fi ń ta carton carton of chicken, carton carton of turkey, ẹja, ẹran àti pọ̀nmọ́. Màá fi wọ̀nyí next time kí má tún gbé yín wọnú ilé lọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kó débi tó dé. There is a lot of people when they tó bá ti débi báyìí bẹ́ẹ̀, wọ́n á ní, "Ah, Lady K, ah, bíbá ti yàtọ̀ sígbà tí mo wá ń gbà yẹn." Ọlọ́run ni. So ẹ ṣé gan, mo mọ̀ lóore. Then ẹ̀yin tẹ́ bá ní di sóbò, mo ní pack of pack of sóbò, pack pack. Mo dẹ̀ láwọn ingredient ẹ̀ náà, ẹ jẹ́ kí n fi hàn yín. Àwọn sóbò tó máa ń tọwọ́ dáadáa. Ṣẹ́rí sóbò yóò dáa. Mo ẹ̀ṣẹ̀ tún gbá research lórí ẹ̀, mo tún mọ̀ pé ẹ̀yin tẹ́ bá tún ní kíní high blood pressure, ẹ máa sè é mu lásán without sugar, without any ingredient, òun nìkan. Ẹ lè lọ Google ẹ̀. Mo ẹ̀ṣẹ̀ tún gbá research débẹ̀ ní. So sóbò wà, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, gbogbo lówó ní Lady K Store. Kódà atare, obì, orógbó, gbogbo ẹ̀ náà ló wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bó jẹ́ irú náà ni, anything, ẹ gbá mi láago. Ó wà níbí. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́. Bá mi share ètò yìí, ẹ bá mi like, ẹ bá mi comment. Ojú òní tí yín mi ní wá yín tì. Ẹ ṣeun gan, ó dàbọ̀.